Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa o káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún súnmọ́ bí o. Ó tún ti rúgbódé o, ó tún ti rúgbódé o. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ, ẹ̀yin tẹ́ ẹ wá nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ súnmọ́ bí o. Ọba ìlú Ẹdẹ Tìmì Àgbàlé, ìgbà tí mo rí ròyìn ọ̀hún, ó ṣe mí bákan o. Bàbá fẹ́ fi Dambazau, ṣé ẹ mọ̀ Dambazau, ọ̀gá ológun? Ọ̀gá ológun ni tẹ́lẹ̀, is a retired army general, mínísítà náà ni tẹ́lẹ̀, Fúlàní dẹ̀ ni. Wọ́n fẹ́ fi jẹ Jagunmólú ìlú Ẹdẹ lọ́jọ́ Sátidé, ọjọ́ 10 oṣù kẹfà tá a wà yìí. Àwọn èèyàn mọ̀ ní ibo làràbá tún ti rélé. Ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ, tí ń bá ń parọ́, ẹja mi o. Ọ̀rọ̀ yìí ó rí bákan lára mi o. Ẹ má gbàgbé, ẹ jẹ́ mú yín wá sí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí ńgbà kan náà, ṣe é mọ̀ pé ó fi Bùrùtẹ́yì, ọ̀gá ológun tẹ́lẹ̀ náà ni o, ṣe é gbàgbé? Ó dà pé Jagunmólú náà nígbà yẹn o, tí gbogbo ọmọ Yorùbá tó pariwo. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé náà, Ewì tìlú Adó, àwọn náà fẹ́ fi Fúlàní kan jẹ oyè ńlá kan náà nílùú Adó, tí gbogbo àwọn èèyàn pariwo ńgbà yẹn. Àwa yìí náà wà nú àwọn tó pariwo. Kódà ọ̀rọ̀ dójú ọ̀rọ̀ lónìí ni máa fi sọ. Ó lé èèyàn kan tí máa ń pè mí láti ìlú Adó, bóyá kan nínú àwọn, I don't just know bó ṣe jẹ́, tẹ́nìyẹn sáà máa ń bẹ̀ mí gbà yẹn pé ẹ mọ́ pariwo. Ńgbà tó yá tá a tún ń pariwo ẹ̀ lónìí, àràbà só ní tó fẹ́ gbà nú ọ̀rọ̀ yìí ni ọba ti káńsù ẹ̀sẹ̀ wọn ò fẹ́ ní ìyẹn joyè tí wọ́n fẹ́ fi jẹ mọ́. Ìmí ìlú tún délẹ̀ yìí, ìlú Ẹdẹ lélẹ́yìí ti fẹ́ ṣẹlẹ̀ o. Ìlú Ẹdẹ, ẹni tó fẹ́ fi jọ Jagunmólú ìlú Ẹdẹ lẹ̀ ń wò yìí lọ́jọ́ Sátidé, ọjọ́ 10 oṣù tá a wà yìí, òun ló fẹ́ ṣẹlẹ̀. Torí kó mọ́ dàbí pààrọ̀ àrò sọ wọn lọ́ba fẹ́ ṣe coronation ọdún 15, ìyẹn 15 years. Nínú coronation yẹn náà ti fẹ́ fi Dambazau tá à ń sọ yìí, òun lẹ̀ ń wò yìí, òun náà ti fẹ́ fi jẹ Jagunmólú of Edeland. Ṣe rí nǹkan kan máa ń, bóyá mo dẹ̀ ń ṣe mistake. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dáadáa, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ìran yín, tẹ́ ẹ fẹ́ràn Yorùbá, ẹ súnmọ́ bí o. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá, tẹ́ ẹ jọmọ bíbí ìlú Ẹdẹ. Tẹ́ ẹ bá gbàgbé, Olúwo náà bó náà ṣe jáde ńgbà kan tó lẹ́mí àlò nìyẹn o. Ó ń rúgbó bọ̀, bó la ṣe ń tara wa lọ́pọ̀. Kí ló ń ṣe gbogbo àwọn bàbá bàbá tí wọ́n jẹ́ kábíyèsí wa yìí ná? Torí èmi ti jókòó, mo ti ronú pé ṣé kò wá sí èèyàn kankan? Wọn ò rí èèyàn láti ìlú Oǹdó, ìpínlẹ̀ Oǹdó kí wọ́n mú. Wọn ò rí èèyàn láti ìpínlẹ̀ Èkìtì kí wọ́n mú. Wọn ò rí èèyàn kankan nípínlẹ̀ Ọ̀ṣun gangan kí wọ́n mú. Wọn ò wá rí èèyàn kankan nípínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó ńkọ́? Ṣùgbọ́n Fúlàní, ọ̀gá ológun lánàá ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, between 2008 sí 2009 ni máa yìí jẹ́ chief of army staff. Abdulrahman Dambazau ló kó ẹ. Ẹ lè ṣe findings yín bó bá jẹ́ rọ́là ń pa. Torí ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Kí ló ń ṣe àwọn ọba aláyé wa? Ẹ má bínú gbogbo ẹ̀yin yẹn tí mi bá tì kí yín. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin màmá mi, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ìran yín, mo kí gbogbo yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ẹ máa bá ń pín ètò yìí, ẹ gé, ẹ jẹ́ kó go viral, ẹ bá mi share ẹ̀ sí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ. Bí n bá ń parọ́, ẹ mọ́ ẹ já mi o. Sátidé ọjọ́ 10 ló fẹ́ ṣẹlẹ̀ nílùú Ẹdẹ. Mo wá jókòó, mo ronú, ṣé kò sí ọmọ Yorùbá kankan, ẹ get, tí wọ́n lè fi jẹ Jagunmólú àyàfi Fúlàní yìí náà? Eléyìí ṣe pé bóyá à ń discriminate. Ṣe get nǹkan tí mò ń sọ? Eléyìí ṣe pé à ń ṣe ẹlẹ́yàmẹ̀yà.
Àwọn bàbá wa bọ̀, wọ́n ní ìka tó bá tọ́ símú la fi romú. Ìka tó bá tọ́ símú báyìí, òun la fi ṣe kíni, òun la fi romú. Bàbá òwa, bàbá kábíyèsí Tìmì, àwọn ọ̀rẹ́ lòmíì kankan tí wọ́n lè fi jẹ kíni, tí wọ́n lè fi jẹ Jagunmólú. Ẹ mọ̀ gbọ́ o, odidi oyè, traditional oyè ní o, Jagunmólú. Tán bá lè yàn Jagunmólú. Ah, because àwọn nǹkan kan ò ń yé mi lọ́rọ̀ àwa Yorùbá, pàápàá jùlọ àwọn tí wọ́n pera wọn láyé, àwọn ọba aláyé, àwọn ọba aláyé. Àwọn ìgbésẹ̀ kan máa ń wà tí wọ́n máa ń gbé. Because èmi ò gbọ́ rí ọjọ́ tí Fúlàní kan wá tó wá wò sùsùsùsù tó lòun fẹ́ fi Yorùbá kan jẹ olórí ogun nílùú tàwọn. Ọba Dr. Munirudeen Adéṣọlá Lawal, tí n bá ń parọ́, ẹ̀yin ọmọ tẹ́ ẹ wá láti ìlú Ẹdẹ, ẹ máa já mi, ẹ máa já mi, ẹ máa bá ń pín fídíò yìí kó go viral. Tí kì í bá sáriwo tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n pa, ẹ get, tí wọ́n pa nígbà tìlú Adó, ṣé ẹ mọ̀ wípé wọ́n ó jẹ́ kò sì sí tí ó ṣẹlẹ̀? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ kábíyèsí náà ní tiwọn, torí pé àwọn létí wọ́n gbọ́ ń táráàlú fẹ́. Bàbá padà, wọ́n ẹni tí wọ́n fẹ́ fi joyè ńgbà yẹn, wọ́n padà sọ pé àwọn ò fi ṣe kíni, àwọn ò fi joyè mọ́. Nígbà tó di pé gbogbo aráàlú ṣe kíni, gbogbo ọmọ Yorùbá ń pariwo wípé no, àwọn ò ní gbà, kò sí tó jọ. Ìmí ìlú tó ti délẹ̀ yìí, ìmí ìlú tó ti délẹ̀ yìí, Fúlàní lélẹ́yìí, Abdulrahman Dambazau. Ẹ jẹ́ ń sọ díẹ̀ fún yín nípa ẹ̀, kó mọ́ dàbí pé bóyá mò ń ràrò sọ. Mo mọ ẹni, mo mọ̀ dáadáa. Nígbà ayé Buhari, he was a former minister of interior. Òní Dambazau tẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀gá ológun sì ni. Now, bàbá wa láwọn fẹ́ ṣayẹyẹ ọdún 15 táwọn ti wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba láyé, gẹ́gẹ́ bí ọba nílùú Ẹdẹ, gẹ́gẹ́ bí Tìmì Àgbàlé nílùú Ẹdẹ. Ẹni tó kàn tiẹ̀ jẹ́ àwọn èèyàn tó ẹ get, wọ́n fi gbogbo information yẹn wà á ta, ó wà ń ta káàkiri, ó wà ń ta káàkiri. Bí mo ṣe rí, mo tún wò pé, ah, èwo tún leléyìí? Ó ṣe wá jẹ́ bá a ṣe ń jẹ́ ìkúrú kó tán láwo làwọn bàbá yìí tún gbọ́n náà tún gbọ́nwó ẹ̀ sáwo, náà tún gbọ́nwó ẹ̀ sáwo ládùúrú gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ̀ nípa àṣà. Torí n tá à ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú àṣà, ó ní í ṣe pẹ̀lú tí ń jẹ́ Yorùbá. Bó o lẹ́ ṣe fẹ́ tí ń wé láwàní tẹ́wàá ní kó wá jẹ Jagunmólú. Ṣé ẹ mọ̀ tán ń pè ní Jagunmólú nílẹ̀ Yorùbá? Kí lálà, kí ni Dambazau, kí ló mọ̀ nípa àṣà Yorùbá? Eléyìí ti ní í ṣe pẹ̀lú tradition, ẹ get. Ṣùgbọ́n ó máa ń kọ mí lóminú tá a bá rí gbogbo àwọn ìgbésẹ̀ tí gbogbo àwọn bàbá yìí tí wọ́n ń gbé. Ẹ̀yin èèyàn, bí mo bá ń sì wí, ẹ máa bá ń comment o, ẹ máa comment o. Àwọn míì lè ní kò ní mí nì, ṣùgbọ́n tá a bá wò dáadáa, tí a mọ tí à ń ṣe, tí a mọ tí à ń ṣe, ládùúrú gbogbo àwọn ọ̀mọ̀wé ńláńlá, ládùúrú gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà tó jẹ́ pé àṣà Yorùbá jẹ wọ́n lógún, tí wọ́n kún ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n kún ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé ìpínlẹ̀ Ògùn gan wọ́n ń bẹ̀ ń bẹ̀ ní, wọ́n ń bẹ̀ ń bẹ̀ bíbà. Oǹdó, Èkìtì ńkọ́? Ìpínlẹ̀ Èkó ńkọ́? Bàbá ò wá rí kankan mú láàrin wọn àfi Dambazau tó jọmọ Fúlàní. Dambazau tó jọmọ Fúlàní. Ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ, wọ́n ní Fúlàní ni ó jẹ Jagunmólú yín. Ah! Ibo la ń lọ? Ẹ rí i pé kò sí oríṣiríṣi tá a ti rí. Ṣé bí mo sọ fún yín, Olúwo gbéra ẹ̀ jáde, ó lẹ́mí àlóhun kò jọ mí lójú ná. Láyé ìjọ́un, pẹ̀lú gbogbo àwọn ìtàn táwa gbọ́ láwọn ẹnu bàbá bàbá, kó tó di pé wọ́n fìyàn jọba, ẹlòmíì rèé, oṣù 3 ni ó lò ní ìpèbí tí èèwà ń bẹ̀, tí wọ́n máa kọ́ ní gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà ìṣe Yorùbá.
Tí wọ́n mọ̀ kọ́ pẹ̀lú àṣà ìṣe Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà, tá a ń sọ̀rọ̀ nípa ìṣe tiwa, identity tiwa ní tí ń jẹ́ Yorùbá nìyẹn, n tí wọ́n fi ń dá wa mọ̀ nìyẹn. Now, ìgbà tá a bá ti wá bá débi tó jẹ́ pé àwọn tí wọn ò ní òye, tí wọn ò ń sára wa, tí wọn ò ní òye tí ń jẹ́ àṣà tiwa làá fẹ́ máa fi jẹ oyè àṣà. Ẹ rí i pé nǹkan míì ti ṣe kí ni, nǹkan míì ti wọ̀, nǹkan míì ti wọ̀. Dambazau tẹ́ ń wò yìí, mo sọ fún yín tẹ́lẹ̀ wípé ọ̀gá ológun ni. During first tenure ààrẹ Muhammadu Buhari, former president Buhari, first tenure ẹ̀, òun náà fi jẹ́ Minister of Interior. Ẹ lọ Google ẹ̀, kẹ́ search ẹ̀, is there. Òun náà fi jẹ́ Minister of Interior between 2015 and 2019. Ẹ get, kó tó wá di pé Arẹ́gbẹ́ṣọlá, wọ́n yan Arẹ́gbẹ́ṣọlá ní second tenure pé kó wá ṣe kíni, pé kó wá jẹ́ Minister of Interior. Bẹ́ẹ̀ bá sì gbàgbé náà, alàgbà Dambazau yìí, Dambazau tẹ́ ń wò yìí, gẹ́gẹ́ bí mo ti kọ́kọ́ sọ síwájú, ọ̀gá ológun ni, ọ̀gá ológun ni. Láàrin ọdún 2008 sí 2010 ló fi jẹ́ Chief of Army Staff. Now, ọ̀gá ológun Fúlàní, kí wá ló wá ní ṣe pẹ̀lú Yorùbá? Kí ló ní ṣe pẹ̀lú àṣà? Torí tá a bá wo oyè tí wọ́n fẹ́ náà fẹ́ fi jẹ Ìjagunmólú, oyè àṣà ni, oyè tó ń sọ nípa ntí Yorùbá jẹ́ ni. Ẹ̀yin ọmọ ìlú Ẹdẹ, iṣẹ́ dọwọ́ yín o. Ó bá ti jẹ́ pé kí Fúlàní ó máa jẹ Jagunmólú yín, ó ti tẹ́yìn lọ́rùn, ókè, ẹ máa wòran. Ṣùgbọ́n nígbà yẹn, ìgbà títa Adó Èkìtì ṣẹlẹ̀ ńgbà yẹn, mo rántí dáadáa, gbogbo àwọn ọmọ Adó dìde, wọ́n dìde, wọ́n nínú bàbá àwọn ò fọwọ́ sílẹ̀ yìí, ẹ wá nǹkan míì ṣe. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò ó, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń rétò yìí, ẹ máa bá mi share ẹ, ẹ jẹ́ kó go viral dáadáa pé ó tún ti rúgbódé o, ìmíì tún ti ṣẹlẹ̀ o. Ọba aláyélúwà lú Ẹdẹ, Tìmì Ẹdẹ, lọ́jọ́ Sátidé tí ń bọ̀ lọ́hùn-ún, ìyẹn Sátidé ọjọ́ 10, ó ní mò ń sọ yìí, ọjọ́ 10 oṣù kẹfà tá a wà yìí, wọ́n ní wọ́n fi Dambazau, Abdulrahman Dambazau, jẹ Jagunmólú. Gbogbo ẹ̀yin ọmọ Ẹdẹ tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá ń wètò yìí, ẹ máa já mi tí mo bá parọ́. Ní tí mò ń sọ yìí, àwọn pépà kan ti gbé, ó ti wà ńbẹ̀. Mo kàn ń gbìyànjú láti máa ṣe àwọn rìsáàcì kan lónìí ni mo bá pàdé. Mo tún wá wò pé èwo tún nirú eléyìí? Ó ṣe wá jẹ́ à ń jẹ èkuru kó tán láwo, táwọn bàbá yìí tún wá ń gbọ̀n wú ẹ̀ tí wọ́n ń gbọ̀n. Ṣé kò wá sọmọ Yorùbá kankan mọ́? Kò sí èèyàn kankan mọ́, even gangan nílùú Ẹdẹ tó jọmọ Ẹdẹ? Tẹ bá wò pé òkè, ẹ fẹ́ foyè yẹn dá ọmọ Ẹdẹ, ẹ fẹ́ wéyàn kan tó ní tó làmìlaka tẹ fẹ́ fi dá lọ́lá. Now, kò wá sí èèyàn kankan mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Kò sí ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun kankan tó làmìlaka mọ́, àfi Dambazau láti ìpínlẹ̀ Sokoto àbí lápẹ̀tílẹ̀ ìpínlẹ̀ Kaduna. Kaduna ló ti wá, ọmọ bíbí ìpínlẹ̀ Kaduna ni. Yes, Kaduna ló ti wá, Kaduna State òní Dambazau ti wá. Ẹ má sì gbàgbé, ọ̀gá ológun mo pè é, ṣùgbọ́n bàbá kábíyèsí Tìmì Àgbàlé Ẹdẹ, wọ́n ní Dambazau yìí, Rahman Dambazau, former minister of interior, wípé òun làwọn fẹ́ fi jẹ Jagunmólú of Edeland. Náà mo jókòó, mo ronú, kí ni motive tó wà behind yẹ? Kí ni motive? Tá a bá ní ká rò ó lọ, ká rò ó bọ̀, kí ló lè fà á tí màá fi wò ó pé, ah, ta ni mo fẹ́ fi joyè yìí o? Ah, ta mo fẹ́ fi joyè yìí o tó wà lọ́wọ́ ẹ? Get, tá a bá oníkà wo gbogbo ohun tó wà behind gbogbo kìnìún náà, owó ni, kówó lè jáde ni. Ṣe rí ibi tọ́pọ̀lọpọ̀ Yorùbá tá a dẹ̀ ti miss ẹ̀, táwọn tó pera wọn ládarí, táwọn tó tí wọ́n jẹ́ ọba aláyé tí wọ́n ti miss ẹ̀ nìyẹn. Ibi téèyàn bá ti gbé owó lékè, tó bá ti jẹ́ pé ohun gbogbo tá à ń ṣe lórí owó ni, ibi tí problem ti wáyé nìyẹn. Ibi tí problem ti wáyé nìyẹn. Tá a bá ti fi ìjọmọlúàbí, tá a bá ti fi sí gbogbo tá a fẹ́ ṣe, tó yẹ pé kówó sà ti wọlé ni, téyàn ò fi ràn ẹ̀ síwájú, tó jẹ́ pé owó lè yẹn gbé síwájú ìran ní tí ó ṣẹlẹ̀ rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá mi comment. Bó ló ṣe rí lára tí yín? Ṣé sọkúsọ ni mò ń sọ? Ṣé sọkúsọ ni mò ń sọ? Ẹ̀yin tó bá jẹ́ pé sọkúsọ ni, ẹ lè sọ o. Ṣùgbọ́n ilé ayé tá a jọ wà bí ìlú gángan ni. Wọ́n ní ó kọjú sí èèyàn kan, ó kọ̀yìn sí èèyàn kan, ṣùgbọ́n tá a bá ní ká wo eléyìí, kò ní ìdí ká ẹ̀ṣẹ̀ mọ́ pàjá lọ́bọ̀ fúnra wa. Bó la máa ṣe lọ mú Fúlàní táwa fi joyè àṣà Yorùbá? Ẹ get, ẹ get. Ṣé kò sáwọn ọmọ Yorùbá tó lówó mọ́ ni tẹ́ ẹ lè fi dá lọ́lá? Tẹ́ ẹ lè fi dá lọ́lá? Tẹ́ bá wo gbogbo àwọn ọba Yorùbá. Eré kí la já ń bẹ́kùn sí, ẹ mọ̀mọ́ já mọ̀ tanra wa. Ẹ mọ̀ já. Kódà níbi táwọn ọba wa bá dé, wọ́n fẹ́, even if possible, táàyè bá gbà wọ́n, wọ́n fẹ́ lè máa fi Fúlàní kán máa fi Yíbò kán máa fi jọba ìlú. Ṣé bẹ́ẹ̀ rí ibi táwọn tó bá wa dé? Ṣé bá rí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà tọ́rọ̀ election wáyé? Ṣé bá rí tó ń ṣẹlẹ̀ láwọn ìlú kọ̀ọ̀kan? Àwọn ìlú tó lọ́ba tó níjòyè, wọ́n á dẹ̀ tún máa jẹ Eze of kinní kan ńbẹ̀, wọ́n á tún máa jẹ kinní kan Haúsá. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Sọba méjì àmọ́ wà nù ìlú ni? Ṣé ọba méjì ṣé máa ń wà nù ìlú ni? Kí ló dé táwa Yorùbá tá a rẹpẹtẹ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ ibo ni gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn olóyè? Ṣé báwọn olóyè wà tí wọ́n ń bá bàbá, tí wọ́n ń bá wọn ṣiṣẹ́? Èmi ni gbogbo àwọn ọ̀tún, àwọn òsì, àwọn gbogbo ẹ̀ tí wọ́n ń bá bàbá kábíyèsí ṣiṣẹ́, kí làwọn náà ń wò só tẹ́wọ̀n? Ṣé gbogbo tó bá ti sọ náà ló right ni? Ṣé tọ́ba bá fẹ́ gbègbèsè kan tí ò bá ṣé wọn ò lè question ọba ni pé no, eléyìí is not good? Tó bá ti jẹ́ pé tó bá ti wọ́n náà kàn sáà ń ṣe. Gbogbo ọmọ Yorùbá, ó tún ti délẹ̀. Eléyìí ò ṣe pé bóyá à ń jàjẹ́ ẹlẹ́yàmẹ̀yà, ìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà kọ́, but ẹ má jẹ́ àfojú egbò ẹ ojú egbò, ẹ má jẹ́ àfi tẹ́lẹ̀. Ẹ jẹ́ àṣọ ohun gbogbo bó bá ṣe yẹ ká ṣe, kí ni ká ṣe é. Àìsọ ohun gbogbo bó ṣe yẹ ká máa ṣe, òun náà ló sún wa dé gbogbo ibi tá a wà yìí. Òun làwọn kan kàn máa wá from nowhere tí wọ́n á máa rubbish wa nílùú wa, nínú ilé wa. Òun ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò ṣe kí ni, kò sẹ́nu mọ́. Àwọn agbègbè kan wà ńlẹ̀ Yorùbá, láwọn ibì kan wà ńlẹ̀ Yorùbá, tẹ́ bá débẹ̀, tẹ́ bá rí àwọn àtọ̀húnrìnwá mi bí wọ́n ṣe ń fọwọ́ lálẹ̀ fáwọn ọmọ onílẹ̀, fáwọn ọmọ onílùú, yóò yà yín lẹ́nu. Àwọn wo ló dálẹ̀? Àwọn bàbá yìí náà ni, àwọn bàbá yìí náà ni. Torí kí wá ni? Ṣé torí ìfẹ́ ni? Ṣé torí ìfẹ́ ni? No. Ṣùgbọ́n torí kí ni? Kí ló wà behind ẹ̀? Wọ́n ti wá gbàgbé pé bá a bá lówó tá a fi gbogbo ayé kówó jọ, kọ́rọ̀ jọ, ayé náà ni gbogbo ẹ̀ ó parí sí. Kí wá ló wá dé tá à ń tàràn wa lọ́pọ̀? Kí ló dé tá à ń tara wa lọ́pọ̀, ọmọ Yorùbá? Ọ̀rọ̀ èmi ti sọ̀rọ̀ báyìí. Ẹ má bá ń pín fídíò yìí kó go viral. Gbogbo ẹ̀yin ọmọ Ẹdẹ, wọ́n ní Dambazau Fúlàní ní ó jẹ Jagunmólú yín. Òun lẹ̀ ń wò yìí. Ọ̀gá ológun ni, chief of army staff tẹ́lẹ̀ ní between 2008 and 2010. Ok, ó dà pọ́n láwọn ọ̀gá ológun ní kí wọ́n fi jíjagun mólú. Bóyá bí wọ́n ṣe ṣètò ilẹ̀ Yorùbá nìyẹn pé ok o, gbogbo àwọn ex military man òun ní kí wọ́n fi jẹ olórí ológun ilẹ̀ Yorùbá. Buratai náà ni ọba Saki náà bó ṣe fi jẹ Jagunmólú, bóyá jagun kinní kan náà dẹ̀ nígbà yẹn náà nìyẹn. Ọba Adó náà tó fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn ará Èkìtì yarí. Ẹ̀yin ọmọ Ẹdẹ, ṣó tẹ́yìn lọ́rùn àbí ò tẹ́yìn lọ́rùn? Èmi mú wá ni, ṣùgbọ́n ẹ bá ń pín fídíò yìí kó go viral. Ẹ̀rí rèé, Gbogbo ẹ̀yin ọmọdé tẹ bá dẹ̀ wá ń bì, tó wáyé pé rọ́ ni mò ń pa, ẹ mọ comment sábẹ́ kẹ́ ẹ mọ já mi. Èmi ní kí n mú wá ní o fẹ́yìn èèyàn wa wípé nílùú Ẹdẹ o, Dáńbàsáwọ̀ ọmọ Fúlàní láti ìpínlẹ̀ Kaduna, òun ni ó jẹ́ Jagunmólú yín láti ọjọ́ 10 oṣù kẹfà tá a wà yìí. Ẹ múra lẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá ti dénú ẹ̀ yóò ṣe kí ni, yóò dòdìdì. Èmi ò ní sọ jù báyìí lọ. Ẹ get mi ní sọ jù báyìí lọ. Ẹ sáà bá ń pín, ẹ bá ń pín ọ̀rọ̀ tó ń lọ, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní tó fẹ́ ṣẹlẹ̀ ní torí ẹ̀ ló jẹ́ ń tètè pé àkíyèsí gbogbo ọmọ Yorùbá kí n pàkíyèsí wá sí i. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká mọ̀ mú wa fún wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Bẹ́ẹ̀ Yorùbá sì tí subscribe sórí ìkànnì wa, ẹ má gbàgbé o, kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update latest tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sórí ìkànnì wa. Ẹ subscribe. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tán, ẹ rí kinní kan níwájú subscribe button, ó dàbí agogo báyìí, notification bell ní ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All tó wà láàrin options yẹn kẹ́ ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ó túmọ̀ sí pé gbogbo ètò apáta lẹ́ mọ̀ rí wò. Ẹ like ètò yìí, ẹ comment, ẹ share ẹ pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ibikíbi tán bá wà. Ẹ̀yin ti diaspora, even ẹ̀yin ti diaspora, ẹ bá mi share pẹ̀lú àwọn tó wà nílé, torí ẹlòmíì wà nílé kò mọ tó ń lọ o. Ẹ get, ẹ bá ń share ẹ pẹ̀lú wọn káwọn náà lè mọ̀ wípé ó tún ti rí gbódé, imú ẹlẹ́dẹ̀ ti ṣe kíni, ó ti wọgbà. Ẹ wo, tó bá tún dìgbà míì, á tún mọ̀ pàdé. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.